Yeah, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Today is on the 10th of February 2025, live and direct from America. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàdì gbogbo àgbáńlá ayé. Mo ń receive a lot of calls. Mo receive a lot of calls látàlẹ́ àná láti ní, and then I've already concluded my mind. Like I said, I will never below myself to come to social media, come and say anything bad about my wife. Never. I will never do that in my life. Because tíyàn bá wá sórí social media tó bá sọ anything negative about your wife, your family, anybody close to you, tí o bá sọ anything bad about him or her, if you forgot or you forgive yourself, don't forget that Facebook media never forget and media never forgive. Orí media ò kì í gbàgbé, kò dẹ̀ ní sọ pé ẹ ti gbàgbé, ẹ ti parí ẹ, ó ti wá tán. No, ó máa padà mú wá. That's why I will never come to social media, come and say anything about my family, my friend, my wife, because she's still my wife. She's still my wife. We are still living together in the same roof inside this house. You understand? Nídìí eléyìí, gbogbo ohun tí àwọn èèyàn bá ń sọ, anything anybody, anything ò bá sọ, I will never come out, come and say anything. That's number one. But purpose of my video this morning, òun ni wípé nípa fídíò tí mo rí pé ìyẹn is a blackmail, and then if I don't say anything about it, àwọn lovers, àwọn fans, àwọn olólùfẹ́, àwọn tó nígbàgbọ́ nínú wa kán má lọ lóso pé, "Ah, Ọ̀kanlọ́mọ, ṣó lóòótọ́ nìkan méjì fídíò, àwọn fídíò tá à ń rí yìí nípa ìyàwó ẹ̀?" I need to come out, say just a little thing about it, not deep. The first video, òun ni fídíò kan táwọn èèyàn ń gbé kiri pé wife mi wà lọ́sítà, ọ̀tá ẹ̀ ti ní stroke, ó ń sọ̀rọ̀ bákan bákan bákan. Let me clear it for you, because àwọn èèyàn rí inú fídíò yẹn, àwọn èèyàn dẹ̀ ń pè pé, "Ẹ lọ wò lọ́sítù, ó ní ẹ̀wà wò lọ́sítù, ẹ lọ wò lọ́sítù." My wife kò sí lọ́sítù. Like I'm talking to you, kò sí lọ́sítù, and then ìyàwó mi ò ní stroke, ìyàwó mi ò ní stroke. So fídíò tẹ ẹ rí yẹn, tẹ̀yìn rí gbòòrò yẹn, is not now video. It's a video tí a ti pé ihun tó ṣẹlẹ̀ tó fi dé hospital ńgbà yẹn, record ẹ̀ wà lọ hospital, àti ibi tó gbà dé hospital, record yẹn wà lọ hospital, so that tí anybody bá ní ìdí ẹ̀, èmi kọ́ ni máa produce doctor report ẹ̀ síta. So that ìyẹn jẹ́ number one, ihun tó ṣẹlẹ̀ tó fi dé hospital. But tí wọ́n bá wà lọ hospital, tó bá tan kámẹ́rà, tó bá ń sọ̀rọ̀ bí irun bá ń bi àbí tó bá ń sọ̀rọ̀ míì bẹ́ẹ̀, kẹ́ lọ mọ̀ wípé ìlú òyìnbó la wà. Ihun tó gbé dé hospital, wọ́n mọ̀, wọ́n dẹ̀ mọ̀ ohun tó ń bóyá dé hospital, so that yẹn ò ní í ṣe pẹ̀lú èmi rárá, tí ò kàn mí rárá, tí ò kàn mí lọ́wọ́, tí ò kàn mí lẹ́sẹ̀. So that kò dẹ̀ sí lọ́spítù báyìí. Nítorí ẹ̀dẹ̀ ń rí yẹn, kò ń ṣe fídíò ọdún yìí, kò ń ṣe fídíò ọdún yìí rárá. So that around last year October, I think it's October 2nd, because mo padà lọ wò lọ́spítù nígbà tí mo gbọ́. It's a normal thing. Ìgbọ́ pé ìyàwó mi lọ sójú, máa lọ wò lọ́spítù. Mo padà lọ wò lọ́spítù nígbà yẹn. So that nǹkan tó dẹ̀ gbé dé hospital, sábàbí tó gbé dé hospital, record ẹ̀ wà lọ́dọ̀ àwọn doctor. I don't know anything about that. That's number one. Number two, òun ni second video tí àwọn èèyàn ń gbé pé, "Ọ̀kanlọ́mọ náà yàwó ẹ o, ó fọ́ orí ẹ o, ẹ wo orí ẹ o, ẹ wo orí ẹ o, ẹ wo bórí ẹ ṣe rí o. Ọ̀kanlọ́mọ ó ṣèyí tán, Ọ̀kanlọ́mọ ṣe." Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Number one, fídíò tí ìwọ ń gbé kiri yẹn, tí wọ́n sọ pé bóyá nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní 2022, 2022 ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú ilé mi yìí tí I'm not ready to say it deeply, but not like pé bóyá mo na ìyàwó mi. Mi ò ná, torí pé mo mọ implication tíyàn bá na obìnrin nílùú èyìnbó. Mo mọ implication ẹ̀. Mi ò dẹ̀ kí n mu gbó, mi ì mọtí, mi ì mu sìgá, orí mi ò yí kí n wá kí obìnrin mọ́lẹ̀ kí n máa wá lù ú. Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀. Kódà àwọn ọmọ tí mo bí gan, mi kì í ná wọn, mi kì í ná wọn. Ṣùgbọ́n sábàbí pé kíyàn gbé kámẹ́rà síwájú kó máa ṣe fídíò, kó kàn ṣe fídíò fúnra ara rẹ̀, so that ìyẹn ní ẹ ló mọ reason tó torí ẹ̀ ṣe. But tí mo dẹ̀ mọ̀ wípé gbogbo ohun tí èèyàn bá ń ṣe nínú ìlú yìí, tó bá ti lè sọ wípé ó ti involve ọlọ́pàá, tọ́lọ́pàá dẹ̀ ti dá sí, tọ́ dẹ̀ ti investigate, tí wọ́n dẹ̀ ti rí pé kò sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yẹn, tọ́ dẹ̀ ti slash ọ̀rọ̀ yẹn dànù pé kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, so that irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, mo lérò pé kò lè ní nǹkan kan ṣe pẹ̀lú gbèsè ayé mi mọ́. So that gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ tó ń pè mí, Alájì Ọ̀kanlọ́mọ, nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ìlú òyìnbó làwà, ọ̀tá yín kíní kan nǹkan máa ṣe yín kankan ò ní ṣe mí. Inú ilé mi ni mo wà. Like I'm talking to you right now, today is on the 10th of February 2025. 2025, today is on the 10th. Ilé mi wà, nothing is going to happen to me because my wife never come to social media come and saying that, ah, ẹ gbà mí o, Ọ̀kanlọ́mọ tí náà mí o. Ọ̀kan àwọn tó lọ rí fídíò, àwọn ọlọ́mọ mi tó ti lọ rí fídíò, that one is blackmailing, because gbogbo ilé, gbogbo home pátápátá, kò sí ìtò perfect. So that and then no one, both of us come to social media come and say that ẹ gbà wá o, à ń jà o, ẹ là wá o, ẹ má kó pa mí o. No one saying that on social media. Kò sẹ́ni tó wá sórí social media wá sọ bẹ́ẹ̀. So that táwọn àwọn tí wọ́n níṣẹ́ tọ́ba wá ń gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ táwọn lè pa, àwọn lè máa fi káàṣì kú gbé Ọ̀kanlọ́mọ máa jáde, a máa wá sọ̀rọ̀, a máa gbìnà. Let me tell you, ojú mi, mi ò ní wá sàn kankan. I will never come and say anything about my wife because Kúdí lolólùfẹ́ mi, Àyìnkẹ́ o, Àyìnkẹ́ lolólùfẹ́ mi. Wo, ẹ bá pariwo jù bẹ́ẹ̀ yẹn lọ, wàhálà tí yín nìyẹn. Ti pariwo pariwo pariwo, wàhálà tí yín nìyẹn. Tó bá yá, ihun tó ń rùn á kúrò lẹ̀. Ó dàbọ̀.